Gidigidi gidigidi. Ah, option one kọ́kọ́ mú lọ́rùn pínpín. Ah, ọmọ ń bọ̀ náà. Ay, jọba mi mú ẹ bá mú trọ́fì wá, trọ́fì méjì tó tutù. Ẹ mo wà lábẹ́tẹ̀. Ah, ọmọ, option two, option two, jack.
Ẹ hello, ibo lẹ dé? Ẹ.
Èmi bàbá ẹ̀ gbá wà. Ẹ̀hẹ́n, ẹjọ́ kíní kan ṣẹlẹ̀ ni mi ò bá dẹ̀ ṣe wà yìí. Èèyàn Ọlọ́run ni mí, mo máa ń kírun wákàtí 5 déédéé. Ọ̀dà ẹnì pé tó bá pé kéèyàn rí ẹ, kọ́ lọ́run rí ẹ, kọ́ lọ́run rí ẹ, jẹ́ káwọn èèyàn náà rí ẹ. Ibi afẹ́ máa bọ̀ nísìn, ẹ dúró kẹ́tì ẹ̀gbọ̀n lẹ́nu rí wáyà ẹ̀kọ́ mi ìfẹ́ kí n fẹ́ dára mi sọ torí mi ò kì í purọ́. Hello, uncle. Èmi ni rewires tí mọ́tò yẹn ṣe rí níbi exhaust yẹn, there is a hole, not hole, there is a pipe tó link, ìyẹn ló jump wọnú full light, òun ló fi wá sínú brain box. So ibẹ̀ yẹn gangan ni epo yẹn ti ń drop tó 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 tó. Kílẹ̀ tó wá mọ́, ó ti drop tán. So mo ṣẹ̀ṣẹ̀ ṣe, in fact owó mi ni mo fi ṣe nígbà tí mo gbọ́ pé bàbá olóyè olówó ló jẹjẹjẹ wáyé help èmi gan náà. So mo kàn ṣe nǹkan yẹn fún yín, so kọ́kọ́ repo sí í sìn ni.
Ẹ dúró, màá gbà ẹ. Ẹ hold on, ẹ hold on. Daddy, ọ̀rọ̀ yẹn ti ń pẹ̀ka, epo tó ti tán báyìí sá.
Ẹ fún lówó epo. Èló ló pé?
Ẹ hello sir.
Ẹ rí wáyà nìyẹn, ọ̀gá wọn ni. So kákọ̀ repo sínú ẹ̀ ká máa bọ̀ ni.
Epo bí èlò ni ẹ máa rà?
250, 250 jáde sí.
Ah.
Torí a máa ra kìíní tó fi ń mísì epo yẹn.
Ó dà, fún mo mọ̀ ní kó fún ni fún.
Ẹ àkáǹtì wo, ṣàkáǹtì yẹn náà ní ká tún sọ sí?
Ẹ fi sí ti lákúrẹ́wẹ́ yẹn, ẹ fi 220 sí.
Mọ́ńkìrẹ̀ àbí orúkọ ẹja mọ́ńkìrẹ̀ àbí kílẹ̀ pé yìí? Lákúrẹ́. Ah, èmi ò mọ orúkọ Lákúrẹ́wẹ́. Ok.
Mo fọ́ o, mo fọ́ o. Ẹ́ they be my enemy, they no lie. Mo ní kọ́lọ́hún má pa múgùn, kálágbárí lè rí jẹ́ kọ́lọ́hún má pa múgùn, kálágbárí, ah, kálágbárí, kálágbárí lè, kálágbárí lè rí. Àní kọ́lọ́hún má. Ah, pàṣọ ibi tí pàṣọ bá wà lẹ́yìn máa débẹ̀. Ọ̀bí àwọn rẹ̀. Option two ti lọ. Option kí ló kàn?
Hello, hello, ibo lẹ tiẹ́ ti dé ni?
Ah, officer, ṣe bá sọ pé ẹ rí plate number tó wà lára mọ́tò yìí ni ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. No, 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 no. Ah, don't talk to me like that. I'm doing my job. Mi ò sọ pé ẹ ṣiṣẹ́ yín. Ah, ṣe bẹ́ẹ̀ rí ẹ rí olóyè jẹjẹjẹ deliver to Ebenezer Obey. Don't talk to me like that. I'm a Nigerian police officer. Mo understand, sir. Hello, hello.
Mò ń gbọ́ yín.
Àwọn ọlọ́pàá yìí ni ó lọ́dẹ àwọn ìkíní lórí orúkọ tá a kọ pé Ebenezer Obey, àwọn máa jẹ́ bẹ́ẹ̀, àwọn méjì làwọn máa fi ìbádọ́gbò tí mo ní kí ló dé ṣé Ebenezer Obey ó jẹ́ ìlówó náà ó jẹ́ ìṣú àwọn máa tọ́nu padà ní.
Ẹ sà, ó ti sún àwa náà ń bí. Ẹ jẹ́ sọ fún bàbá sódà bóyá ẹ máa padà. Ẹ hold on, ẹ hold on. Ẹ sà.
Yes.
Wọn lọ́lọ́pàá tó ti mú àwọn pé méje ni wọ́n náà máa jẹ́ ń bẹ̀ sà.
Ẹ ọmọ mi.
Yes sir.
Ọmọ mi.
Daddy.
Kí ni wọ́n fẹ́ fún ọ lẹ́kọ̀ọ́?
Ah, daddy, kò yé mi, ọ̀rọ̀ yóò tẹ̀ wá yé mi.
Ẹ mo mọ ohun tí mò ń ṣe.
All right, sir.
Ètò ń jẹ́ pánkẹrẹ tó ń jẹ́ ṣíṣe fún ní ìtàn.
All right, okay, yes sir. Hello, ọ̀gá.
Ohun ẹ máa wí ẹyẹ ẹ wá sí kọkọkọ, ẹ ṣe kọkọkọ bí màlúù rọ. Hello.
Èló làwọn ọlọ́pàá làwọn fẹ́ ń sọ?
Ẹ bá fọwọ́ lé o, ẹ kò gbọ́dọ̀ lé 250, 10,000 ẹ gbọ́dọ̀ fi lé ká fún wọn kó máa lọ, wàhálà wọn ti pọ̀ jù.
250,000. Ah.
Ọlọ́pàá fẹ́ gba 250,000. Mo mọ tí mo ṣe fún lówó yẹn fún.
All right, sir. Àkáǹtì méjì ló wà ń bí báyìí, mọ́ńkìrẹ̀ wà ń bí àti the other one yẹn.
Ah, mo ti rí 250, ẹ máa fún wọn sìn.
Ẹ ṣe ẹ wo, ẹ jọ, ṣébi tí address tẹ send yẹn ká máa gbé bọ̀ ni, àbí ká lọ gbé dúró níbi Shoprite níkẹjà?
Ẹ máa gbé bọ̀ nílé.
Ilé ọ̀dọ̀ yín àti débẹ̀ tán.
Hello. Ṣé ti dé? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún dé? Ah.
Ayé ẹyẹ ọlọ́ mo sá, èmi kàn sáà wo bí mo ṣe máa rọrùn wọ̀. Èmi gan fúnra mi, mo kàn ń fìlẹ̀ pé bàbá tiẹ̀ sọ pé anything àlùjọ náà, báwo ni màá ṣe ṣe rán? Ah, mo ya wèrè lẹ́dàá o. Mo dẹ̀ gbé bàbá oníbàbà, mo gbé gbóná, ó dẹ̀ lóhùn bàbá yẹn ò dẹ̀ sọ lójú kòkó, lóun ò fẹ́ mọ́tò, òun ò fẹ́ mọ́tò kẹ̀, báwo ni jẹ́ inú owó ẹ̀? Wọ́n dẹ̀ ló máa ń ya owó gan ẹbí nísà. Èyí ló ti sọ ọ́nà bíi eight something. Ok, ẹ sáré fún wọn ní last joker kẹ́rìbọ̀ lọ kú jẹ́. Ah, ẹ fún wọn ní last joker.
Daddy, èmi ò, àwọn eléyìí, èmi ò wọ́ndà, ṣé kò ń ṣe wèrè là ń kàn ń bá dé ṣá? Ó kàn ń ṣe gánran-gánran, I don't know.
Ẹ jẹ́ ká wo tó fẹ́ já sí, jẹ́ ká wo tó fẹ́ já sí.
All right. Hello, hello, hello.
No, no, you can't tell me that. This car is a stolen car. We are taking it to our station. Yes. Ah, ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n o. Ọmọ ti dàpọ̀ má sí o. Mọ́tò yìí kì í ṣe stolen car o. Ẹ̀wọ̀n wọn kọ́ yé yé, ta ló gbá mi lọ́rùn? Ẹ má fi kan gbá mi lọ́rùn. Hello, hello, hello. Ọmọ bàbá òbí. Ọmọ bàbá òbí. Ọmọ bàbá òbí.
Àwọn wo ló mú yín báyìí sí ẹ̀ sọ?
Àwọn fire brigade, irọ́, kìí ṣe fire brigade ni mo fẹ́ ṣe ìjọba. Àwọn wo ni wọ́n máa mú yàn lójú ọ̀nà yẹn?
Àwọn wo?
Àwọn wo? Ṣé pépà ló mú yín àbí yàn? I don't know.
Pépà lọ mú custom, àwọn custom náà mú wá pé mọ́tò yẹn, wọ́n pé stolen prep ni. Wọ́n ní pé kí a máa yé yé ah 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 ah, ẹ máa yé ah ah, àwọn àbọ̀ mi, àwọn ti yìn mí bọ̀, wọ́n ti yìn mí bọ̀, wọ́n ti yìn mí bọ̀. Ah, àwọn lọ, ẹ má bọ̀ station.
Station wo? Station bo ni station bo?
Ẹ má bọ̀ station kí n tó kú tán, ẹ má bọ̀ station kí n tó kú tán, ẹ má bọ̀ station.
Ah, daddy, ó ti pa. Ẹ jẹ́ Ẹ jẹ́ n pẹ́ sà, ẹ jẹ́ kí n pẹ́.
Ó ti pa.
Ọlọ́run, bàbá, mo dẹ́kẹ́ dáríjì mi. Ọlọ́run, mo ti bà nǹkan jẹ́ nílùú ìjìnà. Ah, kò easy náà. Ṣé làwa náà ń ṣe? Ó dáa kéèyàn ní ṣe ọwọ́. Ṣébi tí mo resume sí, ṣé kò ń sọ ọ́fíìsì mi ni? Ànìkan lọ́hùn má pa múgùn kálágbárí lè rí èèkan lọ́hùn má gìgìdì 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 pa èhé mú gàngàngàngàngàngàngà.
Daddy, nọ́mbà ti kú.
Mo mọ, mo kàn ń play game lọ fún pẹ̀lú ẹ. Mo ti mọ ìgbà tí mo ní ń gbọ́ mánkẹrẹ, tí mo ń gbọ́ oríṣiríṣi, mo ń gbọ́ bàbá ẹ̀gbá, mo ń gbọ́ gbogbo ẹ̀ táyà ṣe kíní kan kíní kan ṣe kíní kan, àwọn ọlọ́pàá tó fẹ́ gbowó fẹ́ gba 250. Mo mọ, yẹ ká máa wò bóyá tí ò bá dẹ́ pé wọ́n bó bá pè, yẹ ká máa wò náà bóyá ṣètò pé.
Daddy, eléyìí, ah, oh God.
Ha! Kọlọ́hún má pa múgù. Kálágbárí lè rí ṣe, Ọlọ́run má pa múgù. Kálágbárí lè rí ẹ́. Kálágbárí lè rí ẹ́.
Kálágbárí lè rí ọmọ ẹlẹ́mí Wà pẹ̀lú ẹ.
Ó wà.
Kí ni mo ṣe?
Ọmọ ìgboro náà ni.
Ẹ ó mọ mi pe nọ́mbà ẹ, mi ṣe gbogbo ẹ, kí ló happen now? Ọmọ mi gbà ṣe ẹ ń èwo lélẹ̀?
Ah, wọ́n mú wá fún. Wọ́n mú wá fún náà.
Sòtọ́, sòtọ́, sòtọ́.
Wọ́n ní mo mú wá fún.
Má tàn mí, má tàn mí.
Ah ah. Àní wọ́n mo mú wá fún.
Ṣé bí wọ́n ni mò ń gún lọ mẹ́lòmíì wá ni?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi náà.
Yé.
Lẹ́yìn eléyìí màá tún gbé mi.
Ẹ gbà mí mọ́ rèmi ajá sóró rẹ o.
Ah.
Kò.
Kò sẹ́ni tó dàbí ìwọ láyà.
Ah, ah.
Kò sẹ́ni tó lè tú wa ká rárá olómi.
Tó ń jẹ́ kí ló fẹ́ náà.
Àwo.
Àìdùn ọsàn láò lè mú 12.
Tọ́sán bá ti dùn.
Tọ́sán bá dùn, máa mú 500 kó máa ṣe bó ṣe wùn ẹ́.
Ọmọ, how are you? Ah, ọmọ òtún, kí ló dé?
Wá wá wá, ẹ̀sìkè, wá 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 sẹ̀, a ní o wá wá náà.
Ní sùúrù kí n kàn sáré. Sí aṣọ lójú eégún.
Sòrò náà. Báwo àǹfààní pé owó ṣọ́ọ̀bù tí mo fẹ́ san.
Ah, ó tọ́ ni o.
Ah. Ọ̀bọ tó fẹ́ gbà gan, ó ń dúró síta dè mí bẹ́ẹ̀.
Ẹ ló lówó yẹn, mo ti pe aago yẹn náà tẹ́lẹ̀.
250 ní 250.
250 ṣàkáǹtì yẹn náà ni.
Àkáǹtì yẹn náà ni.
Ẹ jẹ́ kí n fi sí i.
Tẹ́ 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 tẹ́.
Òun ṣèyàn bẹ́ẹ̀ yẹn.
Máa tẹ wrong number.
Irọ́, kò sóye tí mi lè ná fún ẹ o. Ọmọ jẹ́ fi 350 sí.
Wá ṣe rí ọ̀bọ mi.
Ká fi sọ kìíní kan wó.
Ah ah, bẹ́ẹ̀ tí ẹ rí, mo trust ẹ.
Ó ti lọ, ọmọ.
Mo trust ẹ. Jayé lọ́jọ́.
Ẹ fàyín jẹ ẹ Uber ló gbé wa o.
Yeah, Uber mi gbé wa.
Wà á ti sọ fún mi láti ẹ̀kan torí mi mo ṣe wà máa ń náwó bí ẹni torí ẹ̀ yìí ni mi ìmọ̀lá tó wó kọ. Tó bá sọ pé Dangote ò náwó tó mi, ó ti sùn Ọlọ́run ọ̀tọ́dọ̀ láta lòun gbà mí sọ mo ń tẹ́ anything wo tún mi lákàntì ẹ ẹni sáré dá kí n dẹ́rù báyìí.
Okay, 22 44
22 44
33.
3 3 3 3 3 3 3. Àbá ẹ̀ three mélòó ni ná?
Three mẹ́ta ni.
Òkè mẹ́rin mo lọ tẹ̀ one point ten parẹ́ 1 2 3 3 3 ah 4 4. Mo ti tẹ 50,000 sí fún ẹ.
Ah, ẹ ṣé.
50K ni.
Ẹ ṣé.
Ah, ọmọ ìjọ tuntun lọ kásáré wọlé.
Ẹ dúró, ẹ kà ẹ dúró ná. Ẹ jẹ́ kí n lọ sanwó Uber kẹ́yìn lọ arrange room.
Jọ tó lọ lọ.
Ẹ jẹ́ kí n lọ sanwó Uber kẹ́yìn lọ arrange room.
Nǹkan ti bà mí, nǹkan ti bàjẹ́ lára mi.
Ah, mi ò kí n lo condom.
Mi náà lo condom rí.
Serious? Àjọ pàdé ra wa ni.
Ah, ẹni máa kú pàdé ẹni máa pa.
Wàláì tàláì.
Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú.
I swear.
Ìwọ rago ₦2 oní kò lálàmù. Èmi gan ń ṣe wèrè.
Oh my God.
Ọmọ ò lo condom rí.
Mo ń lò.
Ọmọ tètè lọ sanwó Uber.
Okay, ẹ jẹ́ n lọ sanwó Ẹ jẹ́ n lọ sanwó.
Lọ sán, lọ sán. Owó Uber, ìṣòro ayé mi rèé o.
Àǹtí, ẹ dúró náà. Àǹtí, ẹ dúró, àìdẹ̀ ń lọ ni.
50K.
Ó ti jó tán.
Ah.
Ìgbà tó rí gbogbo dídàndì bá wọ́n fẹ́ kú ni.
Hey.
Àjẹ tó rí gbogbo eléyìí báyìí wọ́n fẹ́ kú ni.
I trust you.
50K wọ́n ti jó tán.
Ah, mo rò pé wọ́n máa lọ dúró gbẹ̀yìn
dúró dúró pẹ́.
Mo kú o, mo kú o, mo kú o, mo kú o. Yé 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 jọ, kí ni mo ṣe? Ah, ìjọ tó lọ mo bẹ̀ tó lọ ṣàánú mi. Yé yé sọ bàbá Ìjẹ̀bú. Ó bàbá òbí. Ah, mo sọ wọ́n gbà. Màá dá padà owó bàbá òbí, màá dá padà o.
Ọ̀yá, wọlé wọlé síbi, kúlẹ̀ kúlẹ̀ àdìgbò kúlẹ̀.
Ẹ má nà, ẹ má nà, ẹ má nà, ẹ má nà. Jẹ́ kó jókòó, jẹ́ gbé iṣẹ́ àfọwọ́ jókòó.
Ọ̀yá, jókòó.
Daddy, daddy.
Ń gbọ́.
Èmi ni, èmi ni.
Ìwọ.
Èmi náà lólóyè olówó, èmi lólóyè olówó jẹun jẹ́jẹ́.
Ìwọ ló lówó jẹun jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni. Jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí
Kí ló bá ẹ bá gbogbo eléyìí?
Daddy, ìbéèrè tẹ béèrè dáa. Ìlú yìí ni vulcanizer ni mo kọ́.
Vulcanizer ni ẹ.
Ìgbà tí mi ò dẹ̀ wá rí nǹkan, mi ò rí ní sẹ́rà, mi ò rí kankan, làwọn boys báyìí dẹ̀ introduce mi sí packaging come and marry ni wọ́n pe style yẹn. Come and marry gbàdá dẹ̀ tí ń ṣe náà, mo dẹ̀ rí change díẹ̀ díẹ̀. Mo rọ̀ ọ̀kadà kan wọ́n gbà lọ́wọ́ mi náà níjọ́ kejì. So ilé tí mo gbà náà ní ìgbà tó sọ pé lẹ́jọ́ ní àràpájà, ọ̀dọ̀ tèmi náà jó mọ́ bẹ́ẹ̀. Iṣẹ́ rí gẹ́gẹ́ bí nǹkan tí ìgbà tí wọ́n kọ́ la gángan mọ́ mi lórí ní ojú oorun gbà nígbà tí mo tají tí mo ní kí ni mo ṣe, ẹni yẹn ní kí n lọ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Iṣẹ́ rí olówó olóyè olówó jẹun jẹ́jẹ́, olóyè olówó jẹun jẹ́jẹ́ tí mò ń jẹ́, èmi kọ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi kọ́ ni mò ń pa, èmi kọ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ mò ń sọ èdè Ẹ̀gbá mọ́tò kó sọ ti kìíní yẹn, mo lọ kọ́ lọ́dọ̀ àwọn onítíátà ni.
Ọlọ́run ti gbogbo ẹ̀ hàn mí.
Ó ti sọ fún yín.
Ó ti fi hàn mí, mo ti rí i.
Ọlọ́run máa fọ́ ni o.
Mo kúrọ́ ló ń pa.
Bàbá ìjọ ẹ̀yin lẹ́ràn kan sí mi.
Ṣùgbọ́n mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀. Mo fẹ́ kó yí padà. Ọmọbìnrin kan wà nínú Bíbélì. Àwọn ayé wọn náà bá nídìí panṣágà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kán sọ lókùúta pa. Jésù ní kán má sọ lókùúta pa. Jésù ní tani ò dẹ́ṣẹ̀ nínú wọn, ó lè má jẹ́ṣẹ̀ tó bìnrin yẹn ṣẹ̀ tí wọ́n mú obìnrin yẹn fún.
Bẹ́ẹ̀ni.
Ta ni ò dẹ́ṣẹ̀ rí? Ẹni tí ó bá dẹ́ṣẹ̀ rí, òun ni kò sọ, obìnrin ló kù.
Kò sí ìbámi náà ti dẹ́sẹ̀.
Gbogbo wọn
Ẹnu sọ̀hún gbọ́ wàásù.
Gbogbo wọn dẹ̀ wo, wọ́n yẹ ọkàn ara wọn wò ní kọ̀ọ̀kan, wọ́n bẹ̀ sí ju òkúta yẹn lẹ̀. Ó wá kó ọmọbìnrin yẹn kan ṣoṣo àti Jésù. Jésù wá sọ fún pé àwọn tó fi ẹ̀sùn dà, ó lóun ò rí wọn mọ́. Jésù wá sọ fún ní máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Gbogbo nǹkan tó fẹ́ fi ṣiṣẹ́ yẹn, tó bá fẹ́ máa ṣiṣẹ́ vulcanizer yẹn, èló ni ó máa tó ẹ?
Ọ̀rọ̀ owó yẹn pọ̀ náà ni. Owó yẹn pọ̀. Ọdún kẹsàn-án tí mo ti ṣe freedom rè.
Sọ fún ọmọ mi, èló ni?
Ẹ wo, ẹ kíní ẹ́ńjìn tá a fi ń pọ́n táyà lásán, the latest one, ó wọ́n gan, is 285,000 ní complete ẹ̀.
Ṣé yẹn ni?
Ẹ ó tún kù kíní irin sáà máa ń pọ́n kíní yẹn náà, ìyẹn náà bíi 70,000.
Ro yẹn náà mọ́, ro mọ́.
Kí n ro papọ̀?
Ẹ
Ẹ mi ò tún ní ṣọ́ọ̀bù náà o.
Ó ní kí ni?
Ṣọ́ọ̀bù mi.
Èló ṣọ́ọ̀bù?
Ah, ṣọ́ọ̀bù wọn níbi ọ̀nà ọ̀dọ̀ wa bẹ̀yẹn, ọdún kan 350 ni. Àdè máa gbọdún 2.
Àá gba sanwó ọdún 2 fún ẹ.
Ah, ẹ mọ̀ pé àwọn kan mọ̀ sọ pé téèyàn bá ṣe vulcanizer gbọ́dọ̀ máa ta táyà. Ẹ mọ̀ pé táyà náà dẹ̀ wọ́n.
Ìyá táyà ọdún sí mẹ́ta.
Gbogbo ẹ̀ á máa tó bíi 2.3 million sá.
Àá san gbogbo ẹ̀ padà, Ọlọ́run ti san.
Ẹ ó ti ṣe o.
Ọlọ́run ti san.
Olúwa ti ṣe o. Ohun tó ń ṣe àkáǹtì mi ní ká fi sí.
Ṣé kò rẹ̀? Ṣé kò rẹ̀?
Kí lẹ rí?
Àkáǹtà ni.
Àkáǹtì mi.
Ẹ, wọ́n máa
Àkáǹtì yín bá wo. Ló lówó.
Wọ́n máa ra irinṣẹ́ yẹn fún ẹni wọn kó lè lọ gbogbo irinṣẹ́ yẹn, ẹ rà fún pátápátá.
Ẹ máníjà, èmi àti yín a máa ríra. Máa ní.
Ríra ń bọ̀. Kí ló bá rí mi fún? Má try àti rí mi o. Tó bá ti lè rí mi, owó ń padà sọ́dọ̀ olówó ni o.
Mi ò rí yín, mi ò mọ̀ yín, ẹ má worry. Ẹ jẹ́ ká ṣe ẹ̀wọ̀n bá daddy. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí, mo wá sọ fún yín. Mò ń lọ báyìí, mi ò ní dẹ̀sẹ̀ mọ́. Wàhálà pọ̀ nínú iṣẹ́ yẹn náà, àìsùnlé àṣàbẹ̀ bíríìjì kiri, máa ṣe rẹ́dọ̀rẹ́dọ́ kiri. Àwọn nígbà tí mo wọ bí atẹ́gùn àlàáfíà dẹ̀ fẹ́ sí mi, mo wá promise daddy Jésù pé gbogbo ìwà ká máa lù yàn jìbìtì. Ah, mo ti bẹ̀rẹ̀ sẹ́yìn tí gbọ́ ọdún kẹsàn-án rè, mi ò dẹ̀ rí bí gbé. Mi ò mọ̀ pé máa wá já sọ́wọ́ yẹn wálẹ̀, máa fún mi lówó tí máa fi ra irinṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní fún ẹ, wọ́n fẹ́ ra irinṣẹ́ fún ẹ.
A máa ra irinṣẹ́ fún ẹ.
Daddy, ẹ ṣé.
Ó máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́.
Daddy, ẹ ṣé.
Olúwa ti dáríjì ẹ.
Àmín sà.
Ayé á dáa.
Àmín sà.
Gbogbo nǹkan á sùn.
Àmín sà.
Àwọn ayé á ṣàánú ẹ.
Àmín sà.
Wà bọ́jú rẹ Ọlọ́run pàdé.
Àmín Jésù Kristi.
Wà bá tẹ̀yọ̀ náà pàdé. Máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́.
Yes, sir. Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, Olúwa, mo dúpẹ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi, daddy, ẹ bá mi sọ fún bọ̀dá ọmọ yín o, tó àwọn ọlọ́pàá wà ń ta àwọn náà mú mi wá o. Mi ò mọ̀ tó mi tàbí tí mo máa gbà jáde kó má tó kó wá kó kíní bò mí o.
Òun ò ní jẹ́ káwọn ọlọ́pàá ṣe nǹkan kan fún ẹ.
Ẹ jẹ́ bàbá.
So tí owó yẹn bá ti dún sí àkáǹtì mi, máa pè ẹ́.
Ah, ẹ má pè mí, mi ò ní lọ́ọ̀bì kankan. Màá dúró tì, kò sí kankan tí mò ń ṣe.
Wàá dúró tí wọ́n fi gbà láti.
Ah, ẹ jẹ́ kí mo dárí tí fún máa ti kọ́ fún mi lówó. Ẹ máa bọ̀ kí n tẹ̀ kọ́kọ́ rí yín náà bọ̀dá. Àní ẹ máa bọ̀ sẹ́.
Ọ̀gá yìí.